Gbogbo ọmọ tán bá ti bí nílẹ̀ káàárọ̀ òjìrè, gbogbo wa la gbọ́dọ̀ máa ṣètùtù. Yálà ó jẹ́ pásítọ̀ tàbí kó jẹ́ àfáà, ó di dandan kó o ṣẹbọ.
Gbẹ̀yìn ní Parọ́ gbogbo.
Ó di dandan ká ṣètùtù. Ètùtù la fi ń gbélé ayé.
Oyè dífá.
Ẹni tí ó bá ṣètùtù ò lè gbélé ayé o.
Ẹ jẹ́ ká ṣòtítọ́ gbogbo oníṣẹ̀ṣe.
Máa gbìyànjú láti máa ṣètùtù. Ètùtù ẹ̀bí àwọn àgbà ó lèèyàn máa fi gbélé ayé o.
Oníṣẹ̀ṣe.
Tó bá lóò ṣètùtù, kí ló wá fẹ́ ṣe?
Fáìrọ̀ ìgbẹ̀yìn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá, ẹ má jẹ́ kán fi dúdú kán fi pe dúdú ní funfun fún wa o.
Dífá irọ́.
Ẹ já ṣètùtù. Ètùtù ní ẹ̀bí àwọn àgbà.
Gbogbo oníṣẹ̀ṣe.
Ètùtù láàmú fi bẹ̀ wọ́n kán lè jẹ́ ká rọ́nà lọ.
Ẹ jẹ́
Ètùtù láàmú fi bí àwọn àgbà kán lè jẹ́ kí aráyé gbé káráyé gbé. Torí ẹ̀ náà fi sọ wípé a máa ń ralé ayé gbé ni, ara gbé láyé o. Ètùtù ẹ̀bí àwọn àgbà òun la fi ń ralé ayé gbé o.
Òtítọ́.